الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو على كل شيء قدير. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله المبعوث رحمة للعالمين، بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وأصحابه البررة والسالكين مسلكهم إلى يوم ينفع الذاكرين ذكرهم.
صلى الله عليه وسلم.
أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
A kí Ọlọ́run.
Alhamdulillahi.
A yìn ín gẹ́gẹ́ bí òun náà ti ń fẹ́ ká yìn ín.
Alhamdulillahi rabbil alamin.
Bí a bá ti wò ó lè yìn tó, a rí i pé díẹ̀ náà ni nínú ẹ̀yìn tó náà ti ṣe fúnra rẹ̀. Àlékún kí àlékún gẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì tó jẹ́ pé Ọlọ́run rán ó gbé e dìde rahmatan lil alamin, kó máa jẹ́ ẹni ìkẹ́ fún wa, kó máa jẹ́ aláàánú wa, bashiran, kó máa fún wa ní ròdùnú ìpẹ́ ni ọba ṣe dáadáa yó gbẹ̀san rí níwájú Ọlọ́run, ẹ̀san tí ó sì gbà bí ó ti rí, bí ó ti tó, bí ó ti tó nìyí. Wa nadhiran, kó sì máa kìlọ̀ fún wa ìgbà yẹn àlèwọ́mọ̀ mi, ẹni ọba ṣe báyìí ó jẹ ìyà ìrìnrànràn, ìyà tó sì lè jẹ káànábì ó ṣàlàyé rẹ̀. Wàdà ìyàní ilallah, kó máa pè wá lọ́dọ̀ Ọlọ́run gbogbo gbà, kó sì máa tàmálẹ̀ sínú ọkàn wa nínú òkùnkùn àìmọ̀kan. Anabi yìí balaga risala, anabi jíṣẹ́ o, wà nasahali imma umma, ó kìlọ̀ fún wa tó, wajahada fillah, ó sì gbìyànjú pé ká má rọmọ náà kan nínú àwọn àjọ òun. Àmọ́ ìwáyé bá a ti wáyé parí náà làárí. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní yóò ṣe rí ibú, kò sírú wáàsí tí wọ́n lè ṣe fúnrú ẹni bẹ́ẹ̀, yóò máa yín mú ni. Àní sáwọn àfáà náà débẹ̀, ṣé wọ́n rí i? Àmọ́ gbogbo ẹni tọ́lọ̀ ń bá fẹ́ lò, Ọlọ́run wà ní kọ́gbọ́rọ̀ Ọlọ́run, fa inna dhikra tanfa'ul mu'minin. Nítorí ìdí eléyìí, àlékún kí àlékún kí Ọlọ́run jẹ́ ọmọ bá ànábì o, àti gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àwọn sàhábà rẹ̀, àwọn tó ṣe pé wọ́n gbìyànjú, wọ́n tẹ̀lé súnà tànábì, ìlànà tọ́lọ̀ ńlá kalẹ̀ wọ́n tẹ̀lé, gbogbo tó sì jẹ́ nǹkan tó lè kéré ibú bá wọn, wọ́n sá fún un.
Àmín.
Torí pé bá a bá mú Alukur'ani tá a mú tá a gbé sẹ́gbẹ̀ẹ́ kan, tá a sì gbé àdìsí ànábì wa Muhammad àti súnà ànábì tá a gbé sẹ́gbẹ̀ẹ́ kejì, lẹ́yìn méjèèjì yìí ìṣàkóso ló kù ńlẹ̀. Ẹ rí i pé bàbá wọnú alukur'an, Ọlọ́run bá wa sọ̀rọ̀ ńbẹ̀ púpọ̀. Ó sọ̀rọ̀ pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Bá ànábì bá sọ̀rọ̀ ìyẹn Ọlọ́run náà mọ̀ sọ. Wàhálà tá a kàn ní lóde òní tí ń sì ń kó dààmú bá wa. Ẹ ní láwọn àfáà méjì kí wọ́n máa fà á pé ayé alukur'ani yìí dọ̀yìfù ni àbí sọ̀híhù ni, èyí dà bí èyí ọ̀dà. Àdìsí náà ní ń dá wàhálà lẹ̀.
Báyìí kan bá lo hadisi kan, bá àfa mi ọba sọ̀rọ̀ ni ọ̀ fiyèsí ni àfa àwọn Albani ó ti kó òkò bo hadisi ni kò jẹ́ níhun kò rí yìí náà. Èyí ni wọ́n ń fa ìdààmú díẹ̀ láwùjọ wa. Àmọ́ síwájú sẹ́yìn, alihalalu bayyinun wal haramu bayyinun. Kò sẹ́ni tí wọ́n máa ṣe nǹkan tí ò dáa tó ní òní mọ̀ pé tó ń ṣe yìí ò dáa. Èyí tó kù, à ń kàn wá ẹ̀rí fáwọn àwà tí ò dáa tá ń hù kó lè dàbí pa ní nǹkan tá a gbámú tá a dúró lé lérí tá a fi ń ṣe é ni tá a bá yọ yìí ní kú o. Àfa arákùnrin kan tọ́lọ̀ bá nàbí, ó ní rà nàbí gbogbo ńtọ́ ní tọ́lọ̀ ní a máa ṣe wọ́n máa ṣe, ó ní a kírun wọ́n máa kí, ó ní agbára wọ́n máa gbà á. Àmọ́ ìrẹ́ ànábì yọ̀ọ̀dá fún mi kí n lè máa ṣe sìná. Àwọn sàbẹ̀ ìjọ náà ní ha ha, ànábì ní ẹ̀fí ilẹ̀ ọ̀rọ̀ ló béèrè, ẹjẹ̀ ń fún lésì. Ànábì ní atuhibbuhu li ummik.
صلى الله عليه وسلم.
Nítorí ọ̀fẹ́ máa ṣe pẹ̀lú obì olóbìn yìí àbí ọmọ ọlọ́mọ yìí, ṣé ó wù ọ́ kí wọ́n ṣerú ẹ̀ pẹ̀lú ìyá rẹ̀? Á ó ní ànábì ọ̀rọ̀kọ́rọ̀ nù ìyá mi àwọn òde gbà.
عليه وسلم.
Ànábì ní ǹjọ́ ọ̀rọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀ fún ọmọ ìyá rẹ̀ obìnrin kẹ́nìkan ó lò ó kó sọ ọ́ di ọsàn kó wá mú lámùkù kó sọ ọ́ sí títì? Á ó ní ànábì oníkọ̀ ní tẹ́mi lọ́rùn. Ànábì wa kà á lọ bẹ́ẹ̀ fún títí. Ànábì wa ní tọ̀ la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
صلى الله
Lópin ìgbà tí kò bá ní wù ọ́ kẹ́nìkan báyà rẹ̀ ṣe sìná, kò sì ní wù ọ́ kẹ́nìkan bọ́mọ rẹ̀ ṣe sìná, àbáǹtí rẹ̀ lóbìn, àbábúrò rẹ̀ lóbìn, bọ̀wọ́n náà wàá dájú ara rẹ̀ sọ wá yẹ kí wọn náà mọ̀ ṣe pẹ̀lú ẹlòmíì. So ọ wá wà bẹ́ẹ̀. Bàbá ń sọ pé hadisi hadisi ntáyà Alukurani yìí sọ yìí ó ti tó ntá lè fi ṣe ríire láyé àdúrà kìámà tá a bá mú un lò àtàwọn hadisi tá a bá rí pé kò sẹ́nìkan tó takò eléyìí ọ̀wọ́ tó wàá lò. Àmọ́ wal asri innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat. Alukurani náà ti tú wa lọ́fọ̀ gbé wá wá dìrọ̀lẹ́ ayé o, gbogbo àwọn èèyàn lafi khusrin, ọ̀nà òfò ọ̀nà àdánù là máa rìn, illa alladhina amanu wa amilu salihat, àfàwọn ẹni rè tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ rè. Àtẹ̀mí àti ẹ Ọlọ́run mọ́sá kàwá kúnú àwọn díẹ̀ tí ó kùnú àwọn ẹni rè lérí ilẹ̀.
آمين.
Ọ̀làlá hawla wàlá quwwata illa billahil aliyyil azim.
إلا
Atọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àdúà fún àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ olùtókọ ojú kan nìyí. Ọlọ́mọ́sà bá san wọ́n lẹ́san, kó san wọ́n lẹ́san rẹ̀ láyé àdúrà kìámà.
آمين.
Àwọn tọ́lọ̀ ní kí wọ́n máa ná owó ribiribi sẹ́rì ní prógámù tá à ń ṣe yìí, àwọn ohun tá à ń gbé sáfẹ́fẹ́ yìí, wọ́n lẹ́tọ̀ọ́ sádùn. Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore. Àrísìkí wọn, Ọlọ́run má jẹ́ ká mú rẹ̀ ọgbẹ́ láéláé. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn tá ṣẹ̀ wọ́n lẹ̀ tí wọ́n ti lọ, Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Ọlọ́run jẹ́ wọn náà lọ́sẹ̀ pẹ́. Gbogbo àwọn àfáà tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń ṣe takuntakun, tí wọ́n ń ṣe gudugudu méje àmẹ́fà, àtàwọn náà tá à ń gbọ́ra wa, tá à ń wora wa, Ọlọ́run Musa san kálukú wa lẹ́san.
آمين.
Àwọn àfáà tí wọ́n kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́kọ̀ọ́, Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore.
آمين.
Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ọlá Amínà, ọlá Amínà, ọlá amín. Àfáà mi Kọ́mọ̀rùdín, tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe é.
أكرمكم.
Sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bá a bá gbàgbé wáàsí abala àkọ́kọ́ tá a ṣe, ó dá lérí pé àwọn ọjọ́ mẹ́ta kan ń bẹ tá ń pè wọ́n ní ayyamu tashrik. Àwọn iṣẹ́ wo ló yẹ ká ṣe ń bẹ, iṣẹ́ wo ló yẹ ká ṣe ń bẹ, a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lérí ẹ̀ níwọ̀nba. Lónìí àsìkò yìí, wákàtí ọ̀wọ̀ yìí, àfáàmì Kọ́mọ̀rùdín, ibi tá a wà á sáré yà ni pé káwá pàtàkì ọjọ́ yìí, bọ́lọ̀ ti pàtàkì rẹ̀ yìí, kí ni ipa tó kó nínú Ìsìlámù, àti pé àwọn ọjọ́ yìí ẹni ọba wa fọwọ́ yẹ̀yẹ́ mú sọ yẹ kí mùsùlùmí ó ṣe bẹ́ẹ̀. Àwọn ibi tá a fẹ́ yànnu ni lọ́nù Súratul Hajj, àyà 32, Ọlọ́run ní zálìkà wa man yu'azzim sha'airallah.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Min taqwal qulub. Ah, dákun tó àyà yìí jálẹ̀ kan sí.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. فإنها من تقوى القلوب.
Ay, Suratul Hajj yìí kan náà, ayọ̀ 30. Bàbá wo Suratul Hajj ayọ̀ 30. Ha, òun náà ó ní dhalika wa man yu'azzim hurmatillah.
ذلك ومن يعظم حرمات الله فهو خير له عند ربه. وأحلت لكم الأنعام إلا ما يتلى عليكم.
Fajtanibu rijsa minal awthani.
الرجس من الأوثان واجتنبوا قول الزور.
Àmọ́ àyà yìí, ẹnu bí tá a fẹ́ lò ń bí tó jẹ́ mahalu shahid, níbi a fẹ́ lò ń bẹ̀, òun náà ni pé wa man yu'azzim hurmatillah fahuwa khairun lahu inda rabbihi.
ومن يعظم حرمات الله فهو خير له عند ربه.
Àwọn àfa jẹ́ ó yé wa. Ọlọ́mọṣà bá sàlékún kí àwọn àfa.
آمين.
Wọ́n fọ àyà yìí sí wẹ́wẹ́ púpọ̀. Wọ́n ní ayi man yajtanib ma'asiyatillah, gbogbo ẹni tó bá rí àwọn ọjọ́ yìí, ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àyàmú tẹ̀síríkì yìí, ọwọ́ ni ha, ọwọ́ pinnu nínú ẹ̀mí rẹ̀ pé ha, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí mo sì yọ ọ́ lẹ̀, mo lérí pé gbogbo ohun tí jọmọ́ ẹ̀ṣẹ̀ tẹ́mi náà mọ̀ pẹ́sẹ̀ ni, gbogbo ẹ̀ ní sá fún ìní dédi nǹkan kan bẹ́ẹ̀.
ومن يعظم حرمات الله فهو خير له عند ربه.
Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ní ó ti gbégi ire kalẹ̀ nù ní sádọ̀ ọwọ́ Ọlọ́run, ó ti nǹkan dáadáa sọ́dọ̀ àwọn Ọlọ́run. Yàtọ̀ fún pé èèyàn ṣiṣẹ́ ọtí ìrísẹ́ ṣe, àmọ́ wá díẹ̀ díẹ̀ mi pé àwọn ọjọ́ yìí, àwọn àfa àròyìn pọ́jọ́ ńlá ní ọjọ́ yìí, mo ṣàlìkáwà ni pé ìní súnmọ́ gbogbo tó jẹ mẹ́sẹ̀, ṣìnà ni, kákúrọ́ ni, kájalè ni, kálù jìbìtì ni, kápáyàn lẹ́kún ni, la hawla wala quwwata, àmọ́ sá fún gbogbo ẹ̀.
ومن يعظم حرمات الله فهو خير له عند ربه.
Pàtàkì ọjọ́ yìí, kéèyàn pàtàkì rẹ̀ ńlá ń ṣàlàyé lélẹ́rí báyìí, àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí o. Àwọn àfáà sọ fún wa pé bá a bá fẹ́ pàtàkì ọjọ́ yìí, tíwọ náà sì fẹ́ mú lọ́jọ́ pàtàkì, ìjìláàlùhà, ìpàtàkì rẹ̀ òun náà ni ihtiramuha, ká máa páwọn ọjọ́ yìí lé, wàlìkìyàmù bíhà, ká sì dúró ká gbá ọjọ́ yìí mú dáadáa, àlà akmali wajihin, lọ́nà téèyàn fi pọ́n nǹkan lé.
ومن يعظم حرمات الله فهو خير له
Àwọn afá tẹ̀síwájú.
عند ربه.
Wọ́n ní nítawọn ń ṣàlàyé lọ yìí, ìpọ́n ọjọ́ yìí lé, òun náà ni pé iṣẹ́ olóore tó bá ṣe ń bẹ̀, àyè ṣe é pẹ̀lú òròjú, ẹ̀ sì fi nǹkan tí ọ̀dà ṣe. Wọ́n kú sọ pọ́jọ́ mẹ́ta ni wọ́n kú ní àṣekáṣe, wọ́n ní àyànná fìlà ń bẹ̀ lọ́wọ́ àyànyàn kúyàn, wọ́n ní ká ṣe dáadáa ń bẹ̀, wọ́n ní aṣáàjì àṣẹ bàbá ti lè ṣe ọjọ́ mẹ́ta péré náà wọ́n kúkú wí. Ìwọ náà mọ̀ pé inú ẹ̀mí rẹ kò pàtàkì, dákun olóko àfọ olóko ọ̀yà mọ̀ sí bẹ́ẹ̀.
ومن يعظم حرمات الله فهو خير له عند ربه.
Àáfàá ní níta fi ní kí wọn náà mú àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí kọ́ pàtàkì wọn nú ẹ̀mí rẹ̀, òun náà ni pé àwọn alihujaj láàrin ọjọ́ mẹ́ta tá a wí yìí, gbogbo àwọn tọ́lọ̀ ní wọ́n lọlé Olúwa, àfidédé àsìkò yìí bẹ́ẹ̀ lọ́hùn, Ọlọ́run fi sẹ́nà ṣe sàárà fún wọn, kó jẹ́ ọ̀rọ̀ wọn lọ́rùn. Iléyà tó dájú kọ wá táwa náà dájú kọ, Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ àwọn náà lọ́rùn. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billah. Wọ́n ní àwọn alálàájì, ọjọ́ mẹ́ta tá ń pè ní àyàmù tẹ̀síríkì yìí, àwọn ọjọ́ òun ni wọ́n fi gbé Mínà tí wọ́n fi máa lọ sọ òkò lẹ́yìn ìgbà tí wọ́n di alálàájì alálàájà tán tí wọ́n kúrò láràfá, èyí tí wọ́n fi parí iṣẹ́ wọn kó tó di pé wọ́n wá lọ dágbére fúnlẹ̀ Ọlọ́run ni.
ومن يعظم حرمات الله فهو خير له
Ìdákun, ìwọ náà tó wá rí hajj lọ, ọ̀rá àràfá lọ, ọ̀rí tàwáàfù ṣe, Ọ̀rí nǹkan kan ṣe nínú àwọn manasikil hajj, iṣẹ́ hajj, ọ̀wọ́ náà wàá mú ọjọ́ 3 yìí, ìwọ náà wàá pàtàkì rẹ̀ pé ah, èmi náà lu ọjọ́ 3 yìí ní yóò ṣòfò mọ́ mi lọ́wọ́, ọ pàtàkì ẹ̀.
ومن يعظم حرمات الله فهو خير له عند ربه.
Àwọn àfọwọ́n tó yá wa ńlá káyè wípé ìlànà tọ́lọ́run àti tànàbùwà Muhammad fún àwọn ẹni rere lérí ilẹ̀, òun náà ni pé bàbá ṣe ìbáàdà kan tán, ẹ̀rí péjọ 10 yìí nísìn, àwọn tí àbá kálukú ń ti ń salápá ń tètè pé èmi náà láàrin jọ 10 yá mo fẹ́ tì nǹkan dáadáa síwájú Ọlọ́run. Wàlífàjìrì wàlà yá lé ní àṣírí nù ni àwọn là ń lò lọ́wọ́ báyìí, àfa ti sọ̀rọ̀ lérí ẹ̀. So ọjọ́ 10 yìí bọ́bá wa parí, kọ́ ọ mọ́ fi lẹ́ẹ̀kan náà, kọ́ mọ́ jẹ́ pé ẹsẹ̀ lọ́ọ́ bọ́ sínú ọ̀lẹ́ẹ̀kan náà, wàá tó mú ọjọ́ 11, ọjọ́ 12, ọjọ́ 13 kọ́ ọ fi gbá lẹ́sẹ̀. La hawla wala quwwata illa billah.
حرمات الله فهو خير له عند ربه.
Ìfẹ́ lọ́lọ́ ní sí wa àtìfẹ́ tà ní Muhammad ní sí wa ni. Ẹ̀rí bàbá gbàwẹ̀ Ramadana tán, ànábì tó pè kan ní sí Shawwal, táàtó gba mẹ́fà kan, ká lè bá a jẹ́ pé iṣẹ́ olóore náà la fi káyìn iṣẹ́ olóore. Bẹ́ẹ̀ bá wọn Al-Qur'an, ọlọ́ni fa idha qadaytumus salah, dákun wíyà fáàmì kọ́mọ́dún.
فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا
Fadhkurullaha qiyaman wa qu'udan wa ala junubikum.
وعلى جنوبكم.
Ìwọ náà tó bá fẹ́ wọ àyà yìí lọ́wọ́ Suratu Nisa, àyà 103, ọlọ́ni fa idha qadaytumus salah.
فإذا قضيتم الصلاة
Fadhkurullaha
فاذكروا الله
qiyaman wa qu'udan wa ala junubihim wa ala junubikum. Ọlọ́ni bẹ́ẹ̀ bá parí tẹ́ kí àwọn àrùn ọ̀ranyàn tán, àwọn àrùn ọ̀ranyàn márààrún tẹ́ parí wọn tán, ẹ má kó tán síbẹ̀ o.
فإذا قضيتم الصلاة
Fadhkurullaha, ìrántí èmi Ọlọ́run ó kù, ẹ máa ṣe.
قياما
Bẹ́ẹ̀ bá dúró tẹ́ ẹ bá ṣe, mo gbà bẹ́ẹ̀.
وقعودا
Bẹ́ẹ̀ bá jókòó tẹ́ ẹ ṣe, mo gbà bẹ́ẹ̀.
وعلى
Junubikum. Bẹ́ẹ̀ bá tún wà lérí ìdùbúlẹ̀ náà ni.
وعلى جنوبكم.
Tẹ́ bá tún wà lérí ìdùbúlẹ̀ náà ni, tẹ́ bá tún rántí èmi Ọlọ́run, Ọlọ́run ni mo gbà bẹ́ẹ̀. Gbogbo ìṣesí tẹ́ bá ṣe tẹ́ fi rántí èmi Ọlọ́run, Ọlọ́run ni mo yọ́nú sí i.
فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم.
Bàbá gbé yìí sẹ́gbẹ́ kan, ara tí ó jẹ́ kó yé wa pé Ọlọ́run àtàná Muhammad sallallahu alayhi wa sallam wọ́n nífẹ̀ẹ́ sí pé bàbá ṣiṣẹ́ olóore kan tán, ńgbà tí kírun tán, kí ló tún kan fadhkurullaha? Ọlọ́run sáfẹ́ ká ṣe ríire náà ni. Bàbá wa wọnú Suratul Jumu'ah àyà 10, àfàmì Kamarudin, Ọlọ́run ní ẹ̀yin àlìhùmà nẹ́bùwà Muhammad sallallahu fàyídà kùdìyàtì sọ̀láàtù
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض
fantashiru fil ardi wabtagu min fadlillah.
وابتغوا من فضل الله.
Ọba tó ní wadhkurullaha kathiran la'allakum tuflihun.
فاذكروا الله كثيرا لعلكم تفلحون.
Ẹ̀yin náà jẹ́ wò ó, Ọlọ́run ní ẹ bá kírun jímọ̀ tán.
فإذا قضيت الصلاة
Tí a sálámà, àfa àti màmú sọ sálámà aleykum wa aleykum tó sálámà, àfa àtẹ̀yìn náà sálámà.
فانتشروا في الأرض.
Fil Ọlọ́run ní ahọ́n ẹ bọ́ sẹ́rí ilẹ̀ Ọlọ́run, ntẹ́ ẹ̀jẹ̀ tẹ́ ẹ mu tẹ́ ẹ fún àwọn mọ̀lẹ́bí yín, tẹ́ bẹ̀rẹ̀ sí wá káàkiri.
واذكروا الله كثيرا.
Ọlọ́run wa ní ìjẹ́ ẹ̀mú tẹ́ fẹ́ wá lọ yìí, ẹ má jẹ́ ó gbà yín lágbe ìmọ̀ rántí àwọn Ọlọ́run o níjọ́ jímọ̀ yìí kan náà.
واذكروا الله كثيرا لعلكم تفلحون.
Ẹ dákun. Bọ́lá ń bá wa ní kẹfìrán, ó ti ní wálé kùrú lọ́ọ̀hà, ọwọ́ tó ní kẹfìrán, ìyẹn ni pé kó pọ̀ kó má ló ń kà, ẹ ṣe púpọ̀ fẹ́mi Ọlọ́run.
واذكروا الله كثيرا لعلكم تفلحون.
Àáfàá ní ọ̀dà bàbá tiẹ̀ ní ọ̀ nítorí nǹkan kan pàtàkì ọjọ́ yìí.
Àfáàmì Kọ́mọ́rùdín, ẹran ẹlẹ́yà tí kálukú wa ń pa, ẹwà àtìgbà tá à ń ti ń pa, wọ́n lè pọ́ wọn, àmọ́ káwá ní ọdún kan wá kódà ààrẹ ẹran hóró kan.
نعم.
Báwo látìgbà tá à ń ti ń pa yìí náà, Ọlọ́run sì ń tún àfa àwọn ẹran sì tún pọ̀, ẹran sì tún pọ̀.
الله أكبر.
Ó yẹ kó dúpẹ́ yìí náà fọlọ́run.
الله.
Kọ̀ wá mọ lérí bí àfáàmì Kọ́mọ́rùdín.
أكرمكم الله.
Bọ́ba jẹ́ pé njọ́ náà lọ́hùn tọ́lọ̀ ní Ànábì Ibrahim kọ́fọ́mọ rẹ̀ jọ́sìn fóun, ọba jẹ́ pé Ismail òun ni wọ́n bá dúnjọ́ náà lọ́hùn, èmi tí ń bọ́ sọ̀rọ̀ yìí tọ́ọ̀nù ó ti kàn mí.
عليه الصلاة والسلام.
Àfáàmì Kọ́mọ́rùdín yóò ti kàn wọ́n náà.
الله.
Pé tọ́ ẹjẹ́ wa wò lónìí tala múnú ọdún yìí inú àwọn ọmọ o, ká máa wá ronú sí i. Ìrònú tí ó bá ṣẹlẹ̀ ń jọ ọdún sẹ́ni kọ̀ọ̀kan inú ìdílé kọ̀ọ̀kan tọ́lọ̀ ń wá sọ dìdùnnú, tá la fẹ́ dúpẹ́ rẹ̀ fún ẹ̀ka dúpẹ́ rẹ̀.
واذكروا الله ذكرا كثيرا لعلكم تفلحون.
Àwọn àáfà wọ́n wá kọ́ gègé bọ̀ àárín yìí, wọ́n ṣàlàyé ń pa pé ọpẹ́ tó yẹ ká dá yẹ ká dá yìí ọ̀pọ̀. Àáfà wa Ibn al-Qayyim rahimahullahu rahmatan wasi'a, òun wá jí ó yé wa pé ihtiram hadhihi al-ayyami thalatha wa ta'zimuha, ìpàtàkì ọjọ́ yìí àti ìmọ̀ pọ́nlé tàbí àtúnlẹ̀ ma'rifatillah, òun ní òjì á mọ̀ bẹ́ẹ̀ dábàá ti mọ Ọlọ́run rẹ̀ sí.
رحمه الله. آمين. الله.
Ń túmọ̀ sí pé ọ̀dọ́ lọ́mọ mọ̀nú ni Ọlọ́run sì ní fa'rifuni qabla an ta'budun, torí pé ìmọ̀ Ọlọ́run ní yóò sun ọmọ pé kọ́ rí pé àwọn ẹranko tá à ń dúnbù wọn yìí, subhana alladhi sakhkhara lana hada, Ọlọ́run ló rọ̀ wọ́n fún wa, Ọlọ́run ló rọ̀ wọ́n fún wa, ó fi wọ́n ṣèkẹ́ wa. Ibn Qayyim wí bẹ́ẹ̀. Àfáà wa Ibn Taymiya òun náà dá sí, ó ní wàmánì ìtakọ̀dà ta'zima hadhihi al-ayyam, èèyàn fi sọ́kàn ọ ní òun gá gbọ́dọ̀ pàtàkì ọjọ́ mẹ́ta yìí o. Wọ́n wá ní kí náà ń ṣe lónìí, ó lóun pàtàkì ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ayyam tashríkì náà ni. Walam yadhhar dhalika fi harakatihi wa jawarihi. Gbogbo àwa rí i pé iṣẹ́ ọwọ́ rẹ̀, ìrìn rẹ̀, ìṣe rẹ̀, ìpàtàkì kan nípa pé yẹn ń pàtàkì àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí kọ̀ wá hàn bẹ́ẹ̀. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ fa i'tiqadihi ka adamil i'tiqad, fa ihtiramihi ka adamil ihtiram. Irú ẹni bẹ́ẹ̀ ká sọ fún pé má tanra rẹ jẹ ọ sínú ẹni tó pàtàkì ọjọ́ yìí.
الله أكبر.
Ìpàtàkì tiẹ̀ yóò wúlò. Ẹ̀rí bàbá oná Al-Qur'an ọlọ́ni ma lakum la tarjuna lillahi waqara.
ما لكم لا ترجون لله وقارا.
La tarjuna lillahi waqara. Ọlọ́run ní kí ló dé dérí yín ò pé ẹ̀yin èèyàn tẹ́ ẹ pàwọ̀ Ọlọ́run lé gbogbo àwọn ọjọ́ tá a fún yín ibẹ̀ kẹ́ ẹ fi ṣe rí ire, kẹ́ ẹ fi rí nǹkan mèremère ṣe. Àwọn ọrẹ tá a ṣe fún yín nù ẹ̀ lè dúpẹ́. Kán á gbẹ́dà dìde pé ó yá ìwé ẹ̀dá ojú ẹyọ kan tá a fún ọ lásán, gbogbo ìbádà tó ṣe àti dáadáa tó ń rò pọ̀ ṣe yìí, ẹ gbé sẹ́rí òṣùwọ̀n, ẹ wá yọ ojú rẹ̀ ẹyọ kan, ẹ wá gbé sẹ́rí òṣùwọ̀n kejì, káwọ yìí jọ tẹ̀wọ̀n. Ẹ àfa mi má jẹ́ atara wa jẹ, ojú ẹyọ kan yìí ti tẹ̀wọ̀n jù lọ.
ما لكم لا ترجون لله وقارا.
Kí ló dé dérí yín ò pé ẹ̀rí Ọlọ́run, ẹ̀rí kọ́, ẹ̀rí rìn ní kàkéèké, kẹ́ ẹ jalè nǹkan tó dáa, kẹ́ ẹ ti nǹkan tó dáa síwájú Ọlọ́run. Al-Qur'ani ló wí bẹ́ẹ̀ mi kọ́. Sẹ́rí wa wá pé ń tòótọ́ ẹ̀rọ àwọn ọjọ́ tí ń lọ dépò ká máa mú àwọn ọjọ́ yìí ká sì máa ká máa ṣèǹfààní ń bẹ̀. Àwọn ọjọ́ yìí náà dáadáa lèmi pẹ̀lú rẹ̀ ń fi ń ṣe ìlòkulò là ń lò ó, ọ̀nà tí ọ̀dà tọ́lọ́hún fẹ́ ká lò ó sí ibẹ̀ náà là ń lò ó sí.
الله.
Ha, bẹ́ẹ̀ yẹn bá sì ń lò ó sí irú ọ̀nà báyìí, àfàmì Kamorudeen, ó léwu torí báwọn ọjọ́ ayé tá ń lò yìí ń tó lè tán láàrin ìṣẹ́jú kan náà ni.
أكرمكم الله.
Àtẹ̀yìn àtàwa náà ẹ jẹ́ á gbìyànjú. Ànábì ní ìtánimọ̀ khamsan qabla khamsin, ẹ lò nǹkan márùn-ún kí nǹkan márùn-ún tó dé. Àkọ́kọ́, hayatak qabla mautik, ọ̀mí lọlẹ̀ ọ̀mí lókè báyìí dìgbà tó di ẹni pé ẹ dákun ẹ bá wa gbé ẹ gbé dáadáa, àfa tó ní lè gbápá tó ní lè gbẹ́sẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, àfa mi Kamarudin,
أكرمكم الله.
Sèhátẹ́ká kọ́bìlà sákìmìk, ọlọ́làáfíà ọ̀lẹ́ yẹn náfìlà ọ̀lẹ́ bàbá báyìí. Àsìkò kan ń bọ̀ ọ̀fẹ́ yẹn náfìlà àti dúró ní ṣeéṣe mọ́. Àwọn eríkún ó ti máa dùn, àwọn eríkèéríkèé ara ó ti gbẹ kan, apá ò ní ṣe gbé bó ti yẹ mọ́. Wọn á ní ẹlòmíì ọgbọ́dọ̀ máa jẹ àwọn oògùn báyìí lọ gbọ́dọ̀ lò láàárọ̀ yìí, tó lò lọ́sàn-án, tó lò lálẹ́ ni kò ní fààyè pọ̀ fẹ́ gbà wẹ́lẹ̀. Ànábì lògbà tó ń ní àlàáfíà dìgbà táìsàn ó dé. Ànábì lẹ́lẹ́kẹta, ṣàbábẹ́kà kọ́bùlà haramik. Nígbà tó wà nísìn ọ̀dọ́ ni ọ́, ọlẹ́gùn kí ọ lè sọ lò ó dìgbà tó padà di ọ̀lẹ o. Ànábì tó fi kún pé lògì náà kà àsìkò tó ní owó, tó ní tó rọrọ̀, tó lè fi ṣe nǹkan, tó lè fi ṣe dáadáa, dìgbà tí àìní sí tí ọ̀wá padà wá bẹ̀ ọ́ wò. Aago náà ti dérí ẹ̀, àtẹ̀yìn àtàwa náà àníjẹ́ káròyé wọ́ pọ̀. Ọlọ́run o, ràn wá lọ́wọ́ láti ṣe dáadáa o, torí pé iṣẹ́ olóore ṣíṣe, billahi alazim, kò rọrùn láti ṣe. Ẹ̀yin ẹ wo owó làwọn náà ń wáyé àti rówó ní ọ̀rọ̀rùn yìí. Kódà àsìkò yìí tó ń tẹ́lòmí lè tirọ́ mọ́. Dákun, má wàá kúrọ́ másìkò. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní káànú ó kù lọ́dọ̀ rẹ̀. Àwọn tó ọ̀rẹ́ ẹran fúnra fún wọn, àwọn tó máa dùnnú jẹ́wọ́ rí dùnnú. Kí wọ́n bá wá ní èéṣe tó fi kíra ṣe báyìí, wá sọ pé bẹ́ẹ̀ ni, àwọn ọjọ́ mẹ́ta tí ń bọ̀ yìí lèmi náà fẹ́ jẹ́ nfààní rẹ̀ ni mo fi ń ṣe gbogbo tí ń ṣe yìí. Ja'alani Allahu wa iyyakum, àtàwọn àtẹ̀yìn náà, Ọlọ́run kàwá kúnú ẹni tí gbọ́rọ̀ Ọlọ́run tí sì wúlò fún. Bihakila hawla wala quwwata illa billahil aliyyil azim.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Àfáà mi Kamarudin.
Akramakumullah.
Àfáà mi Kamarudin.
Akramakumullah.
Láì ní dènà pẹ́nu, ìpàtàkì àwọn ọjọ́ yìí ó ń la ṣàlàyé yìí.
Allah.
Bá ti wá pàtàkì rẹ̀ yìí pẹ̀lú àwọn ṣe olóore yìí, pẹ̀lú ká máa pọ́n àwọn ọjọ́ yìí lé, bẹ́ẹ̀ náà là á sá fún àwọn ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Bàbá wo àyà tá a lò nísìn, àyà nì nínú Suratul Hajj, àyà 30 nì. Ọlọ́run ní fajtanibu rijza minal awsan wajtanibu qawla zur.
واجتنبوا رجس من الأوثان. فاجتنبوا الرجس من الأوثان.
Wajtanibu qawla zur. Àárín yìí, ńgbà táwọn àbá ń tú àyà yìí, ibẹ̀ wọ́n ti jẹ́ ó yé wa pé kàmá àlà fi'li ta'ati thawabun wa ajrun azim. Bó ti jẹ́ pé bàbá tẹ̀lé àṣẹ Ọlọ́run, tá a tẹ̀lé súnà Ànábì wa Muhammad, bó ti jẹ́ pé àgbàlá tá a sì lè ṣe rírí ayé àtàlìkìyámọ̀ ń bẹ láwọn ọjọ́ àyámù tàṣíríkì yìí, bẹ́ẹ̀ náà ni ká jìnnà sí àwọn nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀, àwọn nǹkan tá a kọ̀ pé ká má débẹ̀, ẹni ọba lè jìnnà sí i náà, ó nà gbà ládàá.
فاجتنبوا الرجس من الأوثان واجتنبوا قول الزور.
Àwọn ọlọ́dún Suratul A'raf, Ọlọ́run mú àyà míì wá, àyà 33, àyà Suratul A'raf. Ìwọ náà dákun wá sí Àlùkùránì rẹ̀ ńlé, bọ́lá ń bá ní ọgbọ́ Faransé, ọ̀wá máa fi tu pé kí ni Ọlọ́run wí ń bẹ̀. Bóyá àwọn àáfàá yìí wọ́n kàn ń dunu, wọ́n ń janu ni. Ìwọ náà wá àáfàá sọ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Àáfàá Kamarudin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́ni rẹ̀ ànábì, kul innama harrama rabbiya al-fawahisha ma zahara minha wa ma batana wal isma wal bagya bighayri al-haqqi wa an tushriku billahi ma lam yunazzil bihi sultanan wa an taqulu ala Allahi ma la ta'lamun.
قل
Innama harrama
إنما حرم
rabbi al-fawahisha
ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي
ma zahara minha wa ma batana wal isma wal bagya bighayri al-haqqi
بغير الحق
wa an tushriku billahi
وأن تشركوا بالله
ma lam yunazzil bihi sultana
ما لم ينزل به سلطانا
wa an taqulu ala Allahi ma la ta'lamun.
وأن تقولوا على الله ما لا تعلمون.
Suratul A'raf àyà 33, àyà 33. Ọlọ́run ń ṣàlàyé fún ànábì wa Muhammad ń bẹ̀ ipe kúl èrè ànábì bá ń ṣàlàyé fáwọn àlìhùmọ́ rẹ̀ ipe innama harrama rabbi al-fawahisha.
إنما حرم ربي الفواحش.
Ńgbà táwọn àyà tó ṣáájú àyà yìí, ibẹ̀ lọ́run ti ń ṣàlàyé ipe ẹ̀yin mùsùlùmí, ẹ lo nǹkan tó dáa, ẹ jẹ ń tó dáa, ẹ mu ń tó dáa. Ọlọ́run ní rẹ̀ ànábì bí wọ́n ta nínú ẹ̀dá tí ń sọ fún wọn pé àwọn mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ ń tó dáa, wọn ò gbọ́dọ̀ wọṣọ tó dáa, àkóso náà tó kún.
قل إنما حرم ربي الفواحش
Ma zahara minha wa ma batana.
منها وما بطن والإثم والبغي بغير الحق وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا وأن تقولوا على الله
Wa an tushriku billahi ma la ta'lamun. La hawla wala quwwata illa billah. Fafarihatan lil muslimin wal mu'minin. Ẹ wá wérí ire ẹ bí tọ́lọ̀ ti ń pe kálukú wa sákìyèsí. Má ṣe yìí o, bọ́ ọ bá ṣe yìí, bọ́lá ń bá fi wálẹ̀ tí ó kìlọ̀ fún wa táàdì ìdí ìjánu ẹ̀ tọ́lọ̀ wọn là á jìyà kí n fẹ́ ṣe. La yusalu amma yaf'alu wa hum yusalun. Àmọ́ lọ́wọ́ wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́ni inni haramtu zulma ala nafsi waja'altuhu bainakum muharrama fala tazalamu. Ọlọ́run lémi ọba tí mo lè ṣàbòsí fún yín, tí mo lè jẹ yín yà láì ní béèrè lọ́wọ́ mi, ń wọ̀ wá ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà má bora yín sí o, torí pé mo ṣe kí n bò yín sí, mo ṣe é léwọ̀ fúnra mi. Kọ́lọ̀ wọn má bàa ṣàbòsí fún wa ní jí ó ṣàlàyé fún wa pé ìrẹ́ ànábì bá ń jí ó yé wọn.
إنما حرم ربي الفواحش ما ظهر منها
Wa ma batan. Gbogbo tí ń pé kí wọ́n máa jẹun, ẹjẹ́ wọ́n máa jẹ́ jẹ́. Bí ìrẹsì bá wù wọ́n, wọ́n jẹ́. Bí wọn bá jẹ ìrẹsì, ẹni tí ìrẹsì ọba wù tó fẹ́ jókèlè, ẹni tí ọba jẹ àmàlà ó jẹ, ẹni tí ó jẹ sẹ̀mó kó jẹ, ẹni tí ó jiyàn kó jẹ, la hawla wala quwwata, ẹni tí ó jẹ màkàrónì kó jẹ. Àfàmì Kọ́mọ̀rùdín, Ọlọ́run ní ta ṣe léèwọ̀ ẹni ọjọ́ yé wọn. Ní ta ṣe léèwọ̀ ni àlìfàwáhíṣà.
والإثم والبغي بغير الحق.
Gbogbo tí jẹ́ àwọn àjẹkújẹ bíi ká mutí, la hawla wala quwwata illa billah, ẹ̀rín ẹlẹ́dẹ̀, ẹ̀rí àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ẹ̀jẹ̀, àdámù, wàláhàmàlì khinzir wàlìhámùr, gbogbo àwọn nǹkan wọ̀nyí táwa náà mọ̀ pé kò yẹ ká débẹ̀. Àwọn eléyìí, Ọlọ́run láwọn nǹkan múmu bẹ́ẹ̀, àwọn nǹkan tí yóò kọ́ àgbà kò bá wọn o, àwọn ńlá àfẹ́kún wọn jẹ.
قل إنما حرم ربي الفواحش ما ظهر منها
Wà máa bá tán. Ọlọ́run ní ìtọ́ hàn ń bẹ̀ bí ká ṣe sìná, èyí ní gbajúmọ̀ láwùjọ wa, bí ká gbowó ẹ̀yìn, ká nira wa lá, ká bara wa nú jẹ́, ká para wa lẹ́kún. Ọlọ́run ní gbogbo àwọn nǹkan wọ̀nyí láwọn àsìkò ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ sá fún o.
والإثم والبغي بغير الحق.
Gbogbo eníran àárín ẹ̀ṣẹ̀ míì tọ́jà mẹ́sẹ̀ tí wọn náà ti máa ń nì tẹ́mi náà mọ̀, ká sá fún, ká jìnnà sí, àti ìjọra ẹni lójú, ká mú ẹ̀tẹ́ lẹ́tọ̀ọ́, ká gbà á, ká jágbà lọ́wọ́ rẹ̀ bìgẹ́rì làákì tá a sì lẹ́tọ̀ọ́ sí. Ọlọ́run ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn tó yẹ kẹ́ ẹ sá fún un ni.
وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا.
Àbíkẹ́ dá nǹkan mi pọ̀ máa wọn Ọlọ́run nínú ẹ̀sìn yín, àwọn nǹkan wọ̀nyí ni ẹ jìnnà sí. Alisnatani fala takrabuhuma abada.
الاثنتان فلا تقربوهما أبدا.
Ashiriku billahi wal idraru bin nasi.
الشرك بالله والإدرار
Idraru bin nasi. Àfààní alisnatani. Ẹ dákun, bọ́n bá ń jẹ tó ń mu nǹkan méjì yìí, ẹ dákun jìnnà sí.
الاثنتان. فلا تقربوهما أبدا.
Má dé di àwọn méjèèjì o, takété sí ni, má sọ ma o, má sọ, dákun dákun. Àfa tó bì ọ ó ní alisnatani fala takrabuhuma abada, má súnmọ́ bẹ́ẹ̀ dípò bọ́ ṣe é.
الاثنتان فلا
Takrabuhuma abada, má súnmọ́ bẹ́ẹ̀ dípò bọ́ ṣe, dákun ọfọlọ́n bì ọ́. Àṣíríkù billahi wal idraru bin nasi.
بالله
Àṣíríkù billahi wal idraru bin nasi. Àṣíríkù billah, ìpa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run nínú ọ̀rọ̀, nínú ẹ̀sìn, nínú wà. Bẹ́ẹ̀ sì ni ó la hawla wala quwwata illa billah. Láàrin ààbọ̀ ṣẹ́jú, èyí ò ní mọ̀ pé òun ti di kèfèrí, ó ti da nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run, ó sì ti dà pọ̀ mọ́.
الشرك بالله والإضرار بالناس.
Látara gbólóhùn wà mí, èyí ó sì di ẹni ó di mushrik. Látara nǹkan mi, ìbádà lọ́lọ́ ṣe, ó sì ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ibẹ̀ lànàbì ti pín ẹbọ ṣíṣe, ànábì pín sọ́nà méjì: shirikul akbar wa shirikul asgar. Ẹbọ ńlá àtẹbọ kéke, méjèèjì náà ẹbọ náà lànàbì pé sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ká gbé nǹkan lẹ̀, ká máa takolé lérí, ká máa pè é lọ́lọ́run. Kódà látara pé à ń ṣe gbìyànjú, à ń ṣáájò yìí náà, la hawla wala quwwata illa billah. Ní ìtọ́ bá ti yàtọ̀ fún pé àárẹ̀ ń ṣe ọ́, lo nǹkan báyìí kọ́ lè gbádùn, àwọn àfa lẹ́bọ̀ náà là ń ṣe ni, kájáwọ́nú ẹ̀ al-ithnatani.
الاثنتان فلا تقربوهما أبدا. الشرك بالله
Láàyè wà lè ìdíráàrùn bínà. Ìyí tí ó jẹ́ àmà ní ọlọ́nìkan là á dẹ̀jẹ̀ lẹ̀ fún. Bàbá ní ọ̀síṣẹ́ mi wọ́n wà ní tọ́ bá parí ẹ̀, pa ẹ̀jẹ̀ nǹkan báyìí pa á fún un láyìí sọ lọ́hùn. Àwa ni náà iṣẹ́ ìpè ní subhanallah, àfáàmì Kọ́mọ̀rùdín, ẹ dákun, ẹ̀jẹ̀ àṣà fún.
الشرك بالله والإضرار بالناس.
bin nasi. Ànábì wa jí oyé wa pé gbogbo àwọn táǹkà ká ṣáájú níṣẹ́ ẹbọ ńlá nu. Ìpè nǹkan míì lọ́lọ́run, ìsìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ìmọ̀ gbọ́lá fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ànábì wa bọ́ síbi àṣírìkul asgar. Ànábì ní àríyá, ká ṣe nǹkan kó jẹ́ pé ṣe á rí mi. Sẹ́wọ̀n pé dáadáa ni ẹni ó fún yàn ló ó sá ṣe dáadáa ni. Ẹni ó kọ́lé fún yàn ó sá ṣe dáadáa ni. Ẹni ó fún yàn mọ́tò ó sá ṣe dáadáa ni. Ẹni ó rẹran léyà fún yàn ó sá ṣe dáadáa ni. Àmọ́ ńgbà tí ó ṣe é yìí nínú àníyàn rẹ̀, mo fẹ́ kí wọ́n yìn mí lérí tí mo ṣe yìí. Ànábì lélẹ́yìn náà ti ṣẹbọ. Al-ithnatani.
الاثنتان فلا تقربوهما أبدا.
Ashiriku billahi wal idraru bin nasi. Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ala unabbiukum bí akbar al-kaba'ir. Eré ànábì, eré yẹn àlèwùmọ̀ mi, ẹ jẹ́ n ṣàlàyé fún yín inú ọ̀gá gbogbo ẹ̀ṣẹ̀ yányán. Lóòótọ́ ká ṣe ṣìnà ẹ̀ṣẹ̀ ni, ká mutí ẹ̀ṣẹ̀ ni, ká jalè ẹ̀ṣẹ̀ ni, ká pààyàn lẹ́kún ẹ̀ṣẹ̀ ni. Qulna bala ya Rasulallah. Ànábì ní gbogbo àwọn tí mo kà kalẹ̀ yìí ta lẹ́ṣẹ̀ nìyí, ọ̀gá gbogbo wọn yányán tó jẹ́ Òun ló borí gbogbo ẹ̀ yányán. Ẹ jẹ́ ṣàlàyé ẹ̀ fún yín. Àwọn sàhábà ní ìrẹ̀ ànábì afẹ́ gbọ́.
Allahu akbar.
Qal al-ishraku billah. Ànábì ní ìpa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́hun. Wa uququl walidayn, ká sì ṣe àwọn òbí wa méjèèjì. Wọ́n wá níjọ́ náà lọ́hùn wa kana muttaki'an. Ànábì rọ̀gbọ̀kú ní fi ń sọ̀rọ̀ yìí. Ẹ wọ́n lé ànábì wá dìde dúró, ó jòkó kó kí n tí wọ́n lè bá a mọ̀ pé n tó ń sọ yìí ọkà àlà. Fàkọ́ọ̀l wọ́n lé ànábì wá ní àlà. Ẹ rí i pé mo tún jòkó jòkó, n tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa ní tí mo fẹ́ fi kún yìí. Ànábì ní wa qawla zuur, gbólóhùn ìjẹ́rìí èké, la ilaha illallah, ọ̀rọ̀ tí ò sojú rẹ̀. Alukurani ní ẹ̀yin mùmíní, lima taquluna ma la taf'alun, kabura maktan inda Allah an taqulu ma la taf'alun.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون.
Kabura maktan inda Allahi an taqulu inda Allahi an taqulu ma la taf'alun. Lima èé ṣe yín takuluna ma la taf'alun, ntẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀ ní í ṣe fún yẹn, ẹ̀ sì ṣe, ẹ̀ sì máa wí pé ẹ̀ máa ṣàlùkáwà ní rẹ̀. Ọ̀rọ̀ tí yóò sojú yín, ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid. Àti gbàgbé pé ntá ń wí ni yóò wá sọ fún yẹn pé wá o, àárín mi pẹ̀lú rẹ̀ ń bí ni o, má jẹ́ tí mi ò tún gbọ́ o. Ń gbọ́ jẹ́ pé ntọ́ ọ̀fẹ́ ké tí mi ò gbọ́ ni ọ̀rọ̀ tí ò dáanu, má jẹ́ àgbọ̀ irọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wá, mo nífẹ̀ẹ́ rẹ ni o, ọ nífẹ̀ẹ́ rẹ, ọ̀ ń ba tiẹ̀ jẹ́ ni. À á sá fún un. Káwọlà zur, ọ̀rọ̀ tí ò sojú èèyàn ká máa wá sọ bíi pé ó mọ̀ wá ń bẹ̀ sojú mi ló ṣe. Wa shahadatu zur, ká máa jẹ́rìí èké. Kí ni wọ́n fún mi ń bá jẹ́rìí pé lóòótọ́ bẹ́ẹ̀ lórí. Káwa sàlì káwa ni pé ń fọ ní nǹkan báyìí, kọ́ wa torí tí ó jẹ́ tí ó tán, kọ́ wa bàlìkì àmọ̀ rẹ̀ jẹ́. Ànábì ní ká jìnnà sí púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfa àwájú ó yé wa pé àwọn ọjọ́ wọ̀nyí ní tí ó jẹ́ á jìnnà sí tí ọ̀dà ń bẹ̀ ni pé ìtì Ọlọ́run tá ń lò yìí, àánú Ọlọ́run kan ni. Bẹ́ẹ̀ ọba sì máa ṣe ó lè kéré ibú báyẹn wájú Ọlọ́run. Àfọ̀jọ̀gbọ́n kan ó ní idha kunta fi ni'matin fari'aha.
Idha kunta fi ni'matin Fari'aha.
Fari'aha. Fa innal ma'asi tuzilu ni'am.
Fa innal ma'asi tuzilu ni'am.
Na'am.
Na'am.
Wadawimu alayhi.
Wadawimu alayhi.
Bishukri ilahi.
Bishukri ilahi.
Fashukru ilahi yuzilu ni'am niqam.
Fashukru ilahi.
Yuzilu niqam.
Yuzilu niqam.
Àfààní idha kunta fi ni'matin, bàbá wà nù dẹ̀ra kan, fari àhá ẹ sọ̀lù gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́ ẹ sọ̀lù, torí pé la ilaha illallah, bọ́lọ̀ ń bá kó kẹ́ ẹ̀ fún yàn débi tí ó kò débẹ̀ yàn ọba múra, ó súnmọ́ kéèyàn ṣe rí wájú Ọlọ́run, torí pé ntọ́ fi ṣe ní bẹ lọ́wọ́ rẹ̀ yìí, ọmọ gbọ́n tówó bá ṣe tì ẹ̀yìn àrùn ni ó sùn. La ilaha illallah. Àfà agbẹni ẹlẹ́ni lójú àtẹ́mọ́lẹ̀, àwa ni kí ni ó ṣe, owó ni ó jẹ, bẹ́ẹ̀ lówó ni ó sì jẹ́ ń tòótọ́, bẹ́ẹ̀ ń tọ̀ wọ́n ọba mọ́ wọn rẹ̀ tó bá tún lọ pè lẹ́jọ́ oníwó tó tì mọ́lé máa ṣe. Idha kunta fi ni'matin fari'aha.
Idha kunta fi ni'matin fari'aha.
Àfa ní bá ọba ń lọ́lá kan, tó ń lo òpó kan, tó ń lo mọ̀ kan, tó ń lo nǹkan kan lónìí tọ́lọ̀ ń fi dá ọ lọ́lá, fari'aha sọ̀lù. Fa innal ma'asi tuzilu ni'am.
Ma'asi
Tuzilu ni'am.
Ni'am.
Ẹ̀ṣẹ̀ bí ọba yí ọ, ìmọ̀ ajé kó orí Ọlọ́run ọ bọ́lẹ̀ lọ́wọ́ èèyàn ni, ìmọ̀ gba orí Ọlọ́run kúrò lọ́wọ́ èèyàn ni. Ẹni tó ti ní tí ìmọ̀ sọ ọ́ dẹni tí ò ní má ni. Ṣé ń tọ́ ní lọ́ọ́ fi ń sẹ́ lọ́hùn?
Ọlọ́run wa ní ọ̀dà á sì wá gbà lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin náà wà wọ́n ní ṣáájú Kárúnà ńgbà tí èlówó ẹni rẹ ni. Ẹ wá wò gbàtọ́lọ̀ ń kẹta ọwọ́ ayé ayọ̀pọ̀rọ̀. Ẹ wá wo ibi tọ́rọ̀ rẹ̀, ẹ wo ibi tọ́rọ̀ já sí, ọwọ́ aparun àti gbogbo ohun tó ní. Alikama nínú àwọn sàhábà nábì ni, òun náà ní ire ní tẹ́lẹ̀. Ẹ wo ibi tọ́rọ̀ rẹ̀ padà já sí nígbà tọ́lọ̀ ń kẹta. Ẹ wá fojú inú wò bẹ́ẹ̀. Fíríàwó náà wò kí Ọlọ́run ńlọ́jọ́ kọjá ìyá ara rẹ̀ ní fi ń pera rẹ̀ ní tí ò àfà ní tí ò tó ní fi ń pera ẹ̀ lọ́lọ́run. Ibẹ̀ ni àwọn àfáà tí ní ká ṣàlàyé fún gbogbo ẹni Ọlọ́run bá kókẹ́ rẹ̀ tì ipe rí àfárá àdánwò lọ́wọ́ o, kọ́ wà lérí ìfura, torí bí ọba múra ntí ó mú serí bú wájú Ọlọ́run ní ti ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí.
Allahu akbar.
Àfáà wa ni wàdá wím àléyìí.
Wàdáwímù alayhi.
Bọ́lá ń bá kẹ́ ọ ntọ́ dùn ní ma ni pé bùsùkìrì ìlà ọ máa fi dúpẹ́ fọlọ́ ni.
Bishukri lillahi.
Ọ máa fi dúpẹ́ fọlọ́ ni. Fàṣukìrì ìláhì.
Fashukri lillahi.
Yuzilu nìkan.
Yuzillu niqam.
Àfáà ní ìdúpẹ́ fọlọ́n yìí, báburú kan bá ń bọ̀ tẹ́lẹ̀, ìní Ọlọ́run a sì fi gbé e kú o. Bàbá fẹ́ gbọ́ ọ̀rọ̀ tá àfáà yìí wí, tá a fẹ́ gbọ́ yé, a wá gbìyànjú àti jìnnà sí gbogbo àwọn nǹkan tó bá jẹ́ nǹkan tó lọ́n ṣe léèwọ̀, tó lọ́n ṣe ní nǹkan haramu.
إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق وأن تشركوا بالله ما لم ينزل به سلطانا
Wa an taqulu ala Allahi ma la ta'lamun. Ká jìnnà sí gbogbo ní tí bá jẹ́ṣẹ̀ yìí. Ọlọ́run ń ṣàlàyé fún Ànábì wa Muhammad, Suratul An'am, àyà 44 karankat. Ọlọ́run ní falamma nasu ma dhukiru bihi fatahana alayhim abwaba kulli shay'in hatta idha farihu bima utu akhadnahum baghtatan fa idha hum mublisun. Falamma nasu, àfáàmì Kọ́mọ̀dín.
فلما نسوا ما ذكروا به.
Ma dhukiru bihi. Fatahna alayhim.
فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة
Fa idha hum mublisun. Torí bẹ́ẹ̀, gbogbo wọ tọ́lọ̀ ń kẹ́ lọ́wọ́ tó àwọn ń ṣe ẹ̀ṣẹ̀ tí nǹkan yìí wá ń lékún sí, tí ń dá sí, wà lérí ìfura o.
فلما نسوا ما ذكروا به.
Ọlọ́run ní ọ̀rọ̀ àwọn Ọlọ́run, ìkìlọ̀ àwọn Ọlọ́run, ìgbà tá a wí fún wọn,
فلما نسوا
àwọn gbàgbé gbogbo ẹ̀.
فتحنا عليهم أبواب كل شيء.
Ọlọ́run nígbà náà àwa sílẹ̀kùn gbogbo ohun tí yóò re, àwa sí ilẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ lómi ọba wíyá ní à ẹ kàn ní má mutí mọ́ ni, àsìkò tẹ̀mí máa mutí ọ̀nà máa sí fún mi gan ni, gbogbo àwọn bísínẹ́sì mi ní máa bọ́ sí. Àsìkò tẹ̀mí ọba kírun, àsìkò náà gan vraiment ọ̀rọ̀ náà tiẹ̀ wá yé mi. Àsìkò tí n bá kírun yìí, àsìkò náà ni gbogbo nǹkan mi máa bọ́ sí. Tí n bá ní mo bẹ̀rẹ̀ sí yan náfìlà báyìí, gbogbo ọ̀nà máa tì fún mi ní.
فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء.
La ilaha illallah. Hatta idha farihu bima utu.
حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة
Fa idha hum mublisun. Ọlọ́run ní bàbá sílẹ̀kùn oore fún wọn yìí, inú wọn máa wá dùn, wọ́n rò pé táwọn ń ṣe ẹ̀ṣẹ̀ Ọlọ́run táwọn ń ṣe táwọn ń ṣẹ̀ yìí, ìní jọ́nà ò sí fáwọn. Ẹlòmíà ní ọ̀ wọ́n máa pé kéèyàn máa ṣe ṣìnà, àsìkò tó ń bá ń ṣe ṣìnà ìfẹ́ mọ́ ọ̀nà máa ṣí fún gan ni, yọ máa ṣí fún ọ. Kódà ẹlòmíì tí ìgbàgbọ́ rẹ̀ ọba dúró dáadáa, ọ yọ wá fẹ́ kọ́sẹ̀ rẹ̀ àní àwọn náà ta kúkú là yẹn náà fílà tààrà ń gbàwẹ̀ tààrà ń ṣe dáadáa náà lọ́nà tì fún wa yìí.
Ẹ̀jẹ̀ arìnrìn táwọn náà ń rìn. Ọlọ́run ní hadhihi tadarruj, à ń fi dẹ wọ́n lẹ́kẹ́ ni. Ọlọ́run lọ́nà tá à ń sí fún wọn ni a fi dẹ wọ́n lẹ́kẹ́ ni. Ọlọ́run nígbà tá a bá wá rí i pé ọwọ́ wọn la tán.
Hatta idha farihu bima
Tínú wọn wá ń dùn, tí wọ́n wá ń yọ̀ fìkìn.
Akhadnahum
bákítà tán. Ọlọ́run nígbà náà làwọn Ọlọ́run á wà fọwọ́ yàgbá wọn mú.
Fa idha hum mublisun.
Omi ọba gbẹlẹ́yìn ẹja wọn. Fàyídà hún mọ́bìlì sùn náà báyìí kọ́ mọ́rùn dín kí ni mo tú o, omi ọ̀wà gbẹlẹ́yìn ẹja wọn ntọ́ tunu ni. Fàyídà hún mọ́bìlì sùn, omi ọ̀wà ṣe kí ni o, yọ̀ wá gbẹlẹ́yìn ẹja. Báwọn gbọ́ mi báyìí ti gbẹlẹ́yìn ẹja ńkọ́, ẹjọ́ òkú ni pìtìpìtì tó bá ṣe báyà fà, ìbànújẹ́ ọba kẹ́yìn ọ̀rọ̀ wọn. Ọlọ́mọdé ọ̀rọ̀ wọn já síbẹ̀. Ẹ̀rí nínú ẹgbàá wa kẹta àgbà wa látọ̀dọ̀ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní idha ra'ayta Allahu, tó bá rí i pé Ọlọ́run ọba tí kalára rẹ̀ ga, yóò tẹ̀lé abda mina dúnìyà ala ma'asihi, nǹkan ẹrú kan lásìkò tó jẹ́ pé ẹrú yìí ń sẹ́lọ̀n lọ́wọ́, yà á mọ̀ pé nǹkan yìí má yuhibbu, gbogbo tí wọ́n fẹ́ ní fi ń tẹ́ lọ́rùn ń kó tì í, fa innama huwa istidrajun. Ànábì ní Ọlọ́run gbé Gẹ̀ẹ́sì ẹ̀sìn abómú ni. Thumma tala hadhihi al-aya, ànábì wa ka aya tá n kà yìí, falamma nasu ma zukiru, ànábì wa kà fún wa.
Nasu ma dhukiru bihi fatahna alayhim abwaba kulli shay'in hatta farihu bima utu
akhadnahum baghtatan fa idha hum mublisun. Àwọn afa nínú tíra fi kí bàbá kí òsàkà tata kàmbí àfa mi kọ́mọ̀dù ó ní yà fàárí hàn fílímà àṣì ìndàṣàwọ̀tì ha.
Ya farihan fil ma'asi inda shawatiha.
Àmà alimuta bí anna shahida Allahu.
Amma alimta bi anna shahida Allahu.
Ó ní yà fàárí hàn okòwò tó ń tọ́ ń yọ̀.
Fil ma'asi.
Tó ń ṣe fìkìn. Fílímà àṣì nínú ẹ̀ṣẹ̀. Ọ̀ ń ṣe sìná, ọ̀ ń mutí, ọ̀ ń jalè, ọ̀ ń batọmọ ọlọ́mọ jẹ́, ọ̀ ń panilẹ́kún jayé. Ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ ọ̀ ń gbà pọ̀ mọ́ tiẹ̀.
Fil ma'asi inda
Nígbà sáwọ́ tiẹ̀ ha bẹ́ẹ̀ lómi ìbá lòun fẹ́ sọdún kí ni bí ẹ bá ṣe rí ibú kí mùsùlùmí ọgbọ̀gbà rẹ̀ tán kó wá lòun fẹ́ ṣe Ramadana day, àwọn àmọ́ mutí mi àfa bá ti mu bí abẹ́ là àmọ́ mùmú kú mu ẹ̀ rí fẹ́ gbà kò ní. Àbá mi kọ́ mọ́rùn di ọ̀rọ̀ náà pọ̀ lẹ́rìn, wàláì kìí sọ̀rọ̀ ẹ̀rín eré ibú ọ̀rọ̀ ni.
Allah akbar.
Kẹ́yìn ó ti mákàdé kọ́ lọ sí olóore kọ́ lòun fẹ́ ṣe sábàkà dé ká máa mùmú kú mu ń bẹ̀. Ah, subhanallah, ya fari han fil ma'asi.
Ya farihan fil ma'asi inda
Shawatiha. Amma alimta bi anna shahida Allah. Èèyàn bí ma Ọlọ́run so orí ọmọ fún ọ, ọfẹ́ so igi fọ́mọ rẹ, ọtí lọ́wọ́ fi ń dúpẹ́. Sẹ́bẹ̀ẹ́ lèèyàn dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀ kọ́. Bàbá wa mú tánà làákàyọ̀ wa ní ṣiṣẹ́ mọ́. Àfáàní wàá jẹ́rìí kàmúrátà nkúntà fàtà.
Wahjur al-hamrata in kunta fata.
Kayfa yasi'a fi jununi man akal.
Kayfa yas'a fil jununi man akal.
Kayfa yasi'a fi jununi man akal. Àfáàní tí ọ̀dà jáwọ́ ń bẹ̀ padà kú ó ń díẹ̀ dákun nítorí àwọn ọ̀fẹ́ àyè fi dúpẹ́ wọ́lọ́run o. Bẹ́ẹ̀ bá ń ṣe wá sí wọ́n fẹ́ lómi pé tó ń ṣe yọ̀ọ̀dà aláàfẹ́ fi mí lẹ̀.
In kunta fata.
Bàbá tiẹ̀ sọ pé kí ọ̀dà ìwọ náà wò ó níta yìí ó mú ta tí ọ̀dà làákà èèyàn.
Wahjur al-hamrata in kunta fata.
Ẹlòmíì mú títà bá yóò sì máa bì kò ní mà yóò máa tọ̀ káàkiri wàlẹ́ ẹlòmíì yóò nǹkan tó jẹ́ dúkìá owó lọ́wọ́ iyebíye yóò sì sọnù kò sí lọ́wọ́ ara rẹ̀ mọ́.
Wahjur al-hamrata in kunta fata.
Ẹlòmíì mú títọ́ sí lọ́ bọ́ máa ara rẹ̀ sùn.
Wahjur al-hamrata in kunta fata.
Kò sí bẹ̀ mọ́. Àfáà ní gbogbo ntí jẹ́ ntá mú tí kó bá làákà yìí kódà ká jẹ kọkọjá yè kẹ́yìn òfin máa hún ríra Kámúrù náà lòun náà, èèwọ̀ lòun náà.
كيف يسعى في جنون
من عقل.
كيف يسعى
في جنون من عقل. Ìtí sọ yẹn di wèrè tí dàlákà yẹn láàmú.
كيف يسعى.
Ẹni ọmọlúwàbí tó jẹ́ pé à ń sọ̀rọ̀, bàbá bá ń bọ̀ sọ̀rọ̀, á rí làákàyè, làákàyè rẹ ó wúlò fún ìjọ, ìjọ ní ìdí làákàyè rẹ láti yá wọn làákàyè.
الله.
Àwa da làákàyè yìí láàmú. Wala tulqu bi aydikum ila tahluka. Gbogbo tí a bá máa jẹ náà ní kó wàhálà bá. Gbogbo ní ta bá wá rí i pé kinní yìí kó parun báyàn ni, kò ṣeé gbé wọ yọjú ká rí i pé a ń ṣe kinní yìí. Àwọn mùsùlùmí mi bí wọ́n bá fẹ́ tanra wọn wà rọ tí wọ́n wá rọ sínú àgé. Ẹ̀rọ pàgẹ́dẹ́ fi ń sàlùwàlá ni, omi àpápá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. Ẹ dákun, yukhadi'una Allah walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. À ń tara wa jẹ ni. Ẹ dákun, àtẹ̀mí àtẹ̀yẹ́ mọ̀jẹ̀ àtara wa jẹ o. Ntí ọ̀dẹ ẹ̀jẹ̀ á jìnnà sí díẹ̀ o. Bá a ti pàtàkì àwọn ọjọ́ yìí, tá a ní ṣiṣẹ́ aburú ń bẹ̀, tá a sì máa ṣiṣẹ́ olóore ń bẹ̀. Ẹ dákun, gbogbo ntọ́wá yẹ ká jìnnà sí, ẹ̀jẹ̀ á jìnnà sí. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ahu wa arina al-batila batilan warzuqna ijtinaba. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullah wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.